Ẹ wo ní òde tí àwọn ọ̀tá wa yadé, wọ́n wá ní àwọn fẹ́ ká jà. Mo ní ṣe tá a bá ti jà ní ẹ̀ṣẹ̀ ẹ̀mọ iye èèyàn tí ó kù. Ẹ gbọ́ ìtàn Usmanu ni wọ́n láwọn gbọ́ ẹ sọ fún wọn bẹ́ẹ̀ o. Èmi ń rò lọ́kàn ni pé ṣé ẹ wá mọ̀ tán àwọn ẹni ọlọ́ọ̀ni nígbà tí Usmanu wà nípò kàlífà. Àwọn ọ̀tá wa fẹ́ pa wọ́n lọ wá ládàrí ànábì ìjọ náà. Ànábì wa sọ fún pé nínú kí n bẹ Ọlọ́run kó ṣẹ́gun fún ọ, àbíkọ́ wa bá mi sínú ọgbà lójọ́ lè wo lọ fẹ́. Usmanu ní kí wọ́n á bọ̀ ìkànnù. Nígbà tí àwọn èèyàn gbẹlẹgbẹ Usmanu yẹn wá sọ fún Usmanu pé a ti dá àwọn ọ̀tá rẹ mọ̀, ẹ yá pa wọ́n. Ó ní mùsùlùmí, èyí tẹ́ wá bá mi lójú tèmi mùsùlùmí mo pè é, àwọn tẹ́ wá bá ń bì náà mùsùlùmí ni, kémi ọ̀ wá dá ìjà mùsùlùmí lẹ̀. Wọ́n àtẹnìkan bá ti kú jọ náà, iṣẹ́ mi ò pé mọ́ tó jẹ́ dákẹ́ lọ. Mo wá wòran, ṣé mo sì yí síbẹ̀? Ọlọ́run gan tó dá mi mọ̀ pé mo yí síbẹ̀, ṣùgbọ́n wọ́n pé kí lànà bí ṣe ń gbà náà lógun ògùn débi yá ẹ lọ kàtà tí wọ́n ní àwọn yẹn kó lọ́dọ̀ rẹ̀ rí ànábì. Ànábì já ọ̀fọ̀ níran ní wòran. Wọ́n ní ọ̀yà pa ìjà nàbí rẹ̀ rẹ̀. Ẹ̀yin náà lẹ́kọ̀ọ́ kọ́ lẹ́ka. Wọ́n ní ànábì ní ali umoru bá a mú wíwá kí n parẹ́ ọ̀ pa ànábì tọ́lọ́ fi ọ jẹrẹ. Ó ní sàní àfi mi jẹ. Ẹ̀yin náà wá búra pé kókó Ọlọ́run búra èsì kàlífà. Mo gbọ́ ọ̀gbà bàbá ńlá ayé tó fi mí jẹ. Ẹn tó fi mí jẹ ni ọ̀gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ tó jẹ mọ́nù. Sísọ bẹ́ẹ̀ tí yín ò ní túmọ̀ nígbà tí èèyàn yáwó lọ́wọ́ mi rẹ̀ títí ọ̀sán pé kí ló wí pé kí ló kó lé. Ní tẹ̀sí landlord ọ̀jẹ̀ lówó rẹ̀ ti ẹgbẹ́ rẹ̀ ọ̀ àyà 2000 wọ́n ní ìpín mo lé ọkọ lé tó lórí lé. Bẹ́ẹ̀ náà ni gbogbo yín ṣe jẹ́ ẹni tó fi mí jẹ kàlífà lọ́lọ́run. Èèwọ̀ sì ni fún ẹ̀dá ó pèrè ẹ̀ ní nǹkan tó lọ́wọ́ ọba pé yọ yẹpẹrẹ ká ayé ni. Èèwọ̀ ni fún ẹ̀dá ọ̀sán tó lọ́wọ́ sọ yóò ṣòfò ká ayé ni. Èèwọ̀ ni kí ọjọ́ èèwọ̀ ni fún èké yí ẹ̀dá kan ọmọ pèrè rẹ̀ ní tọ́lọ́wọ́ pé Ọlọ́wọ́ dọ̀tí ẹ̀ láyé tó tún dọ̀tí ẹ̀ lọ́run. Èèwọ̀ tó wá ní nǹkan kan Ànábì lọ sọ ó ní tí èèyàn bá láàlá kan ọwọ́ aṣọ fi kún àlá àbọ̀ sọ tí ò rí lójú oorun dáadáa rẹ̀ lọ́rùn ó déwọ̀. Ẹnikẹ́ni ni o tó wá láàlá kan àbí ó ṣe nǹkan kan lójú oorun ó wá sọ tí ò rí fáwọn èèyàn, ó wá sọ tí ò rí fáwọn èèyàn. Ànábì lálòkè àmọ́ nítorí wọn pa láṣẹ kò ní ṣe é ṣe. Gbogbo yẹn lọ kàtí ayé wò. Ẹnìkan wá máa sọ pé òun jẹ́ nǹkan báyìí, òun jẹ́ nǹkan báyìí láì sọ pé Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Nítorí Ọlọ́run bá sì sọ lèmi ń ṣe ẹni Ọlọ́run kọ́ sọ̀rọ̀ Ọlọ́run ṣe ń gbìjà mi. Kí ló tó orí Ọlọ́run ṣe fún jọ́nà pẹ̀lú sí sùúrù? Tí ẹ bá ti Ọlọ́run tó sọ bẹ́ẹ̀ ni pé ó ti sọ ni pé ẹ̀ ń bọ̀ lónìí o, ilẹ̀ rọ̀ kọ́ lẹ́nà báyìí ni o. Ńgbà bó ti sọ fún mi ń bẹ́ẹ̀ nù wí lákàtẹ́ gbọ̀, ṣùgbọ́n ńgbà tó pé kí n ṣe sùúrù à ń gbọ́dọ̀ tó bẹ́ẹ̀ mọ́. Èyí tí Ọlọ́run bá sọ nígbà Ọlọ́run sọ pé wàtà wá sọ bèlè hákí wàtà wá sọ bè sọ bèrè, ẹnìkan kan ò ní máa sọ òdodo ọ̀yàjọ́ sùúrù ni o, kó òdodo lè bá a. Ẹ wá wo tẹ ẹ wá ṣe yìí, ẹ wà wọn tẹ ń kó gbogbo bíi tọ́lọ́hún àmọ́gbó ń bẹ́ nù wọn tẹ́lẹ̀. Igbó ni mo lójú oorun ìgbàwẹ̀ ìgbà Ramadan. Ṣùgbọ́n gbà tó débi tọ́lọ́hún lọ́wọ́ àrònú kan lọ́hún ó lè ń bẹ́ nù àwọn tẹ wá kó. Àbí èyí tí tẹ̀lé yé kì í ti ṣe mí ìdí ni ẹ̀ kó lè ní. Ta ni ọmọ lórí ilẹ̀? Ṣé ta ni ọ́ àpò wọn mọ̀? Ọ̀yin tá a wá ń ṣe ń bí ọ̀pá láàmú mọ́ lóko. Èmi ò lè gbà láàyè kọ́ máa ṣe nǹkan èèwọ̀. Nǹkan tó lọ́wọ́ bá ti sọ èèwọ̀ ni kẹ́nìkan ó ṣe. Ẹ wá gbogbo yín wá ń dọwọ́ dọ́mi lé mi lórí. Ẹ wá jẹ́ pé táwọn ń dákọ Ọlọ́run Ọlọ́run. Kọ́lá kékeré fèrè ọmọ dákọ pé Ọlọ́run ọgbà àwọn lẹ̀ ẹ fi ilẹ̀ ní o. Tó pé Ọlọ́run olùgbèjà ní kọ̀dá kọ̀dá kẹfìrí má kọ́ bá ti dàkọ kọ́ bá ti jẹ́ pé Ọlọ́run bá ní ń dákọ. Bí ìgbà tí èèyàn níyàwó mẹ́ta ni Ìjẹ̀bú, Ìbàdàn àti Yíbò. Ọmọ Ìbàdàn wá ní ọkọ, ọmọ Ìbàdàn níyàwó kan bẹ. Ọmọ Ìbàdàn tó jẹ́yàwó wa sọ fún ọkọ ẹ̀ pé ẹ gbọ́dọ̀ gbọ́ o, ẹ gbọ́dọ̀ gbọ́ mọ sọ wo baálé mi pé kí ni o. Èèwọ̀ ní fún yín kí wọ́n máa fi ọmọ Yíbò ìpè yín o. Bí wọ́n bá ti fẹ́ fi pè yín, ẹ máa parẹ́ ní o. Ọkọ wa ní kí ló dé? Ó ní sẹ́mi pé yàrá ọgbọ́n Yorùbá.
Àtọ̀húnrìn wáyé wọ́n máa sọ fún ọmọ tèmi pé ọmọ tòun, ọmọ tèmi àtọmọ tòun, bàbá kan ló bí. Ojú tì ní ọmọ jẹ́ fún mi. Ẹ dákun, àbúlẹ̀ ló kọ ọmọ bàbá kí lọ bàbá àbúlẹ̀ ló kọ ọmọ ìyá yíbo. Wọ́n wá fẹ́ pè bàbá, kí wọ́n pè torúkọ ọmọ ti yá lé ọlọ́lẹ́nu kò ṣeé pè. Bàbá àbúlẹ̀ ní tí mo sọ lọ́sẹ̀ àní ẹ má jẹ́ wọn ó pè lọ́mọ yín. Àbúlẹ̀ ọmọ ta ni ọmọ ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ náà lẹ́rú sí Ọlọ́run tó bá dúró déédéé tọ́lọ̀ sọ ní okòó á ní pé àwọn ẹrú sí kan bẹ òmìnira méjì wá ló ń pín wọn sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́rọ̀ dáadáa ẹ̀ gbọ́ ẹ̀yin tí ẹ̀ ń torí ẹ̀ ń ṣe pé àwọn èèyàn wa ń bá mi ẹgbẹ́ yìí lẹ̀ ń wéyàn káàkiri ẹ̀ ń wájọ kúnra. Èmi ọ̀wẹ́ ní kankan ń lórí rédíò, lọ tẹlifíṣàn, ń lọ mi kankan ń kó mi mọ́ wáyé. Àwọn èèyàn wa ń bá mi látara sí ọwọ́ mi, Ọlọ́run fi hàn àwọn èèyàn. Torí pé tíyẹ̀ bá jẹ́ tí lọ́tọ̀ bá máa sọ ọ́ tó bá ti rán sọ sẹ́nìkan lọ́rùn, tó bá ti wọ̀ jáde nítorí ké à ń bọ̀ ránṣọ yìí ní ní à ó dùn mí tí a ti máa so sí ẹ bá kó kóòtù tẹ́gbọ̀n wọ̀ aṣọ ẹ̀ máa fa yín o. Mo lè ti rán yóò dàkọ̀ tí lọ rẹ̀ abẹ́ẹ̀kọ́ MC ti lọ ní ìyẹn wà lọ́bẹ̀. Ọkùnrin kan tẹ Abdulhakeem tẹ bá ránṣọ ẹ bá rán lúwẹ̀ tí lọ kí lọ́mọ kí ló ṣe lọ ẹ ń tà lọ́nu ọkàn tó náà kàn sí ọkàn tó jáde ní àbáyé ránṣọ MC ti lọ ó di mẹ́ta, ó di mẹ́rin. Iṣẹ́ ọwọ́ ẹ̀ gangan ní ojú ibo sì jẹ́ gangan. Iṣẹ́ ọwọ́ rẹ̀ gangan ní ojú ibo sì jẹ́ wájú Ọlọ́run. Mọ́tò Ọlọ́run gangan ìjọba dáadáa. Mo fi sọ nǹkan mẹ́rin fún yín lẹ́ẹ̀kan. Yín lẹ́ẹ̀kan pé gbogbo yín ẹ gbọ́rọ̀ yìí dáadáa o. Ṣe rí Àlùkùránì tẹ wá ń yẹpẹ lónìí, ẹ̀yìn àfa tẹ ní ká má kà má yìí, tẹ wá ní ká fi nǹkan míì borí Àlùkùránì, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, kì í sọ lọ́hùn o. Nítorí wọn gangan pilẹ̀ sọ fún ànábì gangan ni pé tóun bá fẹ́ fẹ́rẹ̀ ẹ̀ nìkan, òun ó sọ orí mẹ́rin àbí márùn fún un. Ẹ gbọ́ dáadáa, ẹ lọ wo Kùránì wò dáadáa. Ọlọ́run sọ pé ẹni tó ń bá gbà láàyè láti máa gbénu mọ́ṣáláṣí, òun fẹ́ fi irú ẹni bẹ́ẹ̀ mọ̀nà ni o. Ìmọ̀nà Ọlọ́run ló dé fúnrú ẹni bẹ́ẹ̀. Ẹ fi wá máa dúpẹ́ pọ́lọ́run fẹ́ fi mọ̀nà ẹ̀ tó ń gbógun tì. Kódà tí ìyàbá jẹ́ kèfèrí, tó bá jẹ́ ó sàn, tó bá di wórí, tó bá yẹ lè wọ mọ́ṣáláṣí, tó wá ń gbọ́ wáàsí, tó ń gbọ́rọ̀ Ọlọ́run, nínú ọ̀padà di irun Ṣàngó yóò tún padà o. Nígbà tí bá ń gbọ́n tọ́lọ́run àtọ̀ òjíṣẹ́ rẹ̀ bá sọ, ẹ bá ti wá wọ mọ́ṣáláṣí tó fẹ́ máa gbọ́rọ̀ Ọlọ́run, ẹ wá ń kún àgbo mbẹ, ẹ wá ń kún àfáwọn òbí wọn, wọ́n máa ṣiṣẹ́ káfíńtà, wọ́n máa ṣiṣẹ́ télọ̀. Ntọ́lọ́ sọ ẹ̀ka parẹ́ ni. Torí pé ìbínú sẹ́nìkan, Àlùkùránì sì sọ pé, Àlùkùránì sọ pé ẹ má jẹ́ kí ìbínú yín sẹ́nìkan kó mú yín kọjá ẹnu àlà o. Ẹ fi máa lọ kọlu àṣẹ Ọlọ́run, tẹ́ ẹ̀sìn ní má pàṣẹ Ọlọ́run lẹ́ ń kọ́ lù. Wọ́n láti ṣe àṣẹ Ọlọ́run ńgbọ́ Ọlọ́run pàṣẹ pé àwọn tí wọ́n bẹ nù mọ́ṣáláṣí, wọ́n ti fẹ́ máa bẹ nù ẹ̀ tá a fẹ́ fi mọ̀nà lọ́jẹ́ wọ́n wọ bẹ́ẹ̀. Wọ́n á gbẹ́ nìkan kalẹ̀ kọ́ máa sọ̀rọ̀ mi, kọ́ dá sí ayé dúró, kọ́ máa ṣiṣẹ́ ayé mọ́, kọ́ á máa ròyìn èmi Ọlọ́run, kọ́ máa sọ tí mo fẹ́ fáwọn èèyàn. Ẹ máa kírun o. Ṣé mo ní wọ́n máa lọ aago ni? Ẹ máa gbára bàtà, ẹ máa dé fìlà, ẹ máa wé láwàní, ẹ bá lókun ẹ sì máa dárò gbọ́n yín sí. Ẹ gé ṣòkòtò yín o, àyàwó yín ẹ jẹ́ wọn dà nǹkan borí bọ́lọ̀ ń ṣe wí nu o. Sẹ́mi nípìnlẹ̀ Ìsìláàmù ibà ga wa ló dálẹ̀ Ànábì Muhammad. Ẹ wo ní orí tí àwọn ọ̀tá wa jáde, wọ́n wá ní àwọn fẹ́ ká jà. Mo ní ṣe tá a bá ti gbà ní ìṣe ẹ̀.